Séjour dans la brousse pendant 3 mois, a commencé à prêcher l'évangile du Christ.
Following this convention at Ogere, Ogun State of Nigeria, in January 1996, the World Council of Churches, WCC, with headquarters at Geneva, desired to know at a close range more about Celestial Church of Christ and this dynamic leader called Reverend Abiodun Bada. The historic visit to the church parishes home and abroad were made by three delegates of the council in March 1997. The delegation was hosted by members of the Celestial Church of Christ worldwide, and Reverend Pastor Abiodun Bada was the chief host.
Reverend Alexander Abiodun Bada's 15 years as the pastor and supreme head of Celestial Church of Christ can be described as anything but easy, but for the grace of our Lord Jesus Christ. Not with strong opposition from a member of the Board of Trustees who actually took him and the other members of the board to the court of law in Nigeria, which lasted for the whole of 15 years of his pastoral leadership, or some other overambitious and uncooperative members and shepherds alike posed a lot of problems. These and many more tribulations were the equipment of the devil put to use in slowing down the progress and development of some physical projects in the church for 15 years. But since it was the Lord's making, Supreme Abiodun Bada prevailed.
Shouldn't be surprised about the 15 years he spent in the office of the pastor of Celestial Church of Christ worldwide, because he was fully prepared by our Lord Jesus Christ, by the Creator himself who appointed this church to mankind. He was blessed by the God of Oshoffa in such a way that he did wonders, and we can't be surprised because he was blessed for the task.
Tout ce que le révérend Bada a accompli d'admirable durant son pastorat ne doit au fond pas nous étonner, parce que toute sa vie durant, avant même son pastorat, il s'était conduit comme le fils aîné spirituel du pasteur fondateur.
We shouldn't be surprised about the outcome of Pastor Bada. Even though before becoming the pastor and the supreme head of the Church of Christ worldwide, he was well behaved, he was following the rules and regulations of this church, the doctrine, he was loyal to the founder, and so on. He was fully prepared for the task.
As for the member of trustees in question, he came out openly in July 1986 with his challenge. Armed with the church new constitution, which incidentally he assisted in writing, and the prophetess in his parish, where he is the chairman of the parochial committee, who prophesied that Reverend Bada was not God's choice as pastor. Unfortunately for him, the credibility of the same prophetess became zero when the same prophetess named somebody else, a member of their parish, as pastor rather than our chairman on Saturday, February 28, 1987. Reverend Bada exhibited the trait of humility in his character during this provocation and humiliation. His overriding concern was for the unity of the Celestial Church of Christ worldwide. In instances where some faithful followers and adherents of the Celestial Church of Christ were calling for reprisal on these detractors, the gentle Reverend Pastor had this to say.
Ẹ má lọ́wọ́ sí i. Ẹ fa àwọn èèyàn létí. Àwọn tó ń dìde pẹ̀lú Papa Ọ̀ṣọ́fà Ṣàbí agbẹ̀gbọ́n kó lára wọn. Wọn ò kú bí ènìyàn. Ó tó ọ̀la mélòó mélòó bẹ́ẹ̀. Nígbà kan ní Àbáyọ̀mí jáde, ó ṣírò rẹ̀. Nígbà tí àwọn ọmọ sẹ́wì ọba Amẹ́ríkà jáde, ó wípé àwọn tó dìde ọ̀tẹ̀ sóhun, ó ṣírò rẹ̀ bí méjìdínlógún. Ṣùgbọ́n ìgbẹ̀yìn wọn ò dáa. Ìjọ yìí jọ Ọlọ́run ní kì í ṣe tèmi. Ìjọ Kristi ní ẹ Báyà Ọlọ́run. Tẹ́mi pàápàá bẹ̀rù Ọlọ́run. Kí gbogbo wa bẹ̀rù Ọlọ́run. Nìkan ń bẹ lóde ọ̀run. Níbi tí ẹnìkan kì í ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ ẹni fi rere jẹ́. Nílé bàbá mímọ́ lọ́run. Ẹ ṣiṣẹ́ ẹni fi rere gbà. Nílé bàbá mi lóde ọ̀run. Èmi lọ ládọ̀ pèsè sílẹ̀ pé bí bá lọ, èmi ó padà wá. Màá wá mú yín lọ sí ọ̀dọ̀ èmi tìkára mi. Ọ̀rọ̀ bàbá wa nìyẹn. Bàbá Ọ̀ṣọ́fà lọ. À ń lọ bá ní. Kò sí ìlú kan tí ẹnikẹ́ni tún ní ipa láti tẹ̀lú mọ́. Ibi tó kó wa wá lájọ wáyé. Wọn bí bàdà sí. Ìwọ di bọ́ba. Ilé tó lóluwà kan. Aago kan. Olùṣọ́ àgùntàn. Gbogbo ẹ tí ẹ fi ọgbọ́n agbọ́n orí gbé. Tí ẹ ń pàdánù náà rẹ̀. Tí ẹ rò pé nípa ìmọ̀ ẹ lè fi tún ṣe, ẹ lè tún kó ṣe. Bó bá sì jọ átúká ni. Nítorí kò sórúkọ tá ó pè. Ẹ bẹ̀rù, á ṣe òtítọ́. Ayọ̀.
In the face of these humiliations was the fact that he was being accused of being a member of Ogboni fraternity, a secret cult. The registration number of one Bada, a member of the secret cult, was likewise attributed to him. But here is one of His Eminence's response to that accusation.
Agbára Ọlọ́run fún yín lọ́wọ́ gbà lónìí. Olóògbé ni ò nípìn níbẹ̀. Oníṣègùn ò nípìn níbẹ̀. Ẹni tó fi èmèrè àti àjẹsẹ ìgbẹ́kẹ̀lé ayé rẹ̀ ò nípìn níbẹ̀. Mo sọ fún pé bẹ́ẹ̀ bàdà yìí bá ní oògùn tàbí òrìṣà tàbí mo wà nínú àwo, mo lọ́wọ́ tí mo fi ń fún yín lámì òróró kọ́wọ́ náà kó gbẹ. Mò ń sọ, mo ti tún tún sọ. Ọlọ́run kan ṣoṣo ní bẹ. Àtúnṣe ọmọ rẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ ló sì bí ìwẹ̀nùmọ́ àmì òróró lórí yín. Tọ́nà ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọ mímọ́ mímọ́ láúláúláúláú ni. Ẹ sìn ní mímọ́, ẹ páyà rẹ̀. Aago gbangbangbang, ẹ forí balẹ̀ mímọ́ mímọ́ ní Olúwa Ọlọ́run Olódùmarè. Àbí ẹ̀kọ́? Ilé rẹ kó mọ́, níbi iṣẹ́ rẹ mọ́, nínú ìjọ Ọlọ́run mọ́.
Papa does not belong to any cult. When I came to him, or when I became close to him, I asked him specific questions. In fact, his staff of office, you will see that he has so many. Before I came to him, some people told me that there is something in that staff of office that he was holding. So I stole it one day and replaced it with another one to check. I dismantled it to find out. And I even told him later what I have done, because this is what people are telling me. And to say he's in a secret court, well, he's been vindicated. The obvious is that he's not there. He's a man of peace. And when you see a man of peace, people talk evil of them. That is the way I would have said it, because there are so many animals surrounding him, so many ikokos or whatever you call them, who believe the only thing they can do is to give him a bad name or something that people will. Papa was never in any secret court. I used to sleep in the same room with him for so many days when I first came into his life, to be sure that I can Find the slightest something to hold. But I knew after all those time that they are just trying to, like I said, a man of peace we always have. People who want to create problem around him.
Láyé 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 láyé, Bàbá Bàdà kò sí lẹ́gbẹ́ ògbóni. Òun tún ń ṣìpẹ̀ fáwọn tó wà lẹ́gbẹ́ ògbóni ni. Lẹ́nu ọjọ́ 3 kó tó di pé bàbá sùn, ọ̀gbẹ́ni kan tó wà lẹ́gbẹ́ awo tó ń mú tó wá fún ara rẹ̀ jọ̀wọ́ níwájú ẹ̀ pé òun wà nú ẹ̀. Bàbá wàásù fún títí títí, ó dẹ̀ yọwọ́ kúrò ńbẹ̀, ó lóun ò ní ṣe mọ́. Ó kórìíra ẹ̀ pátápátá, kò sí lẹ́gbẹ́ awo.
Mo ń bá wọn wọlé, mo ń bá wọn jáde. Kò síbi tí mi kì í wọ̀nú yàrá wọn, mi ìrírú nǹkan tó jọ bẹ́ẹ̀ rí. Nǹkan tán fi lé mi lọ́wọ́ ni wípé àdúrà ní aago 3 òru kí n máa gbà á. Mo dẹ̀ ń fi ń ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe. Mo dẹ̀ dúpẹ́ ládìgbà tí wọ́n ti pa ipò dà. Ẹ̀rù ò bà mí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀rù ń bà mí kí n tó dọ́dọ̀ bàbá Bàdà. Mo máa ń jáyà. Mo dẹ̀ máa ń nǹkan mi máa ń dé bá mi pé níbo ni kí n gbé gbà. Iṣẹ́ mi ti dàrú. Ṣùgbọ́n nígbà tí mo dọ́dọ̀ wọn, mo rí mọ̀ wípé àdúrà ni ọ̀pá Kristẹ̀. Bàbá yẹn fún mi ní ìmọ̀ yẹn. Òru ọjọ́ kan nígbà tán fẹ́ wá gbàdúrà ní òkè orí ilé wọn, èmi ni mo sùn sẹ́rùn náà, mo wá sùn sẹ́rùn náà àbáwọ̀ prayer room. Wọ́n wá ní Túndé, mi tẹ̀ mọ́ pé àwọn ni. Mo rò pé mo lálàá ni. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ orin nìyẹn. Orin wọn máa jáde bí ìgbà téèyàn bá jáde láti wo ilẹ̀ ni orin wọn ṣe máa ń jáde síta. Kò sí ọmọ ẹ̀dá tán bá bí tó bá sùn láàrin táìmù tó bá súnmọ́ wọn á gbọ́ orin yẹn. Agbára kan tó jẹ́ pé Ọlọ́run fún bàbá wa tí mo mọ̀ nìyẹn.
Àmọ́ láyé, èèyàn ní ṣe kó má ní inú bí ní èèyàn kankan láyé. Ẹni tó bá máa wọ ìjọba Ọlọ́run, á rí ojú, wọn á bínú ẹ̀, wọn á dìtẹ̀, wọn á kéré ẹ̀. Nígbà tí Jésù ọmọ Ọlọ́run wà láyé, bó ti ṣe tó, kò gbàyàwó ènìyàn, kò dẹ̀rọ ọmọ ènìyàn pa, kò kọ́lé, kò ní mọ́tò, àmọ́ wọ́n ṣe nínú bí ni ẹ̀ dé góńgó, ó dẹ̀ ní ìpín ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ti bàbá wa pa, bẹ́ẹ̀ ni ti bàbá wa yìí rí.
The attempt by this member of the Board of Trustees to use the law courts to stop the enthronement of Reverend Abiodun Bada as pastor failed woefully.